Ẹ kú dédé àsìkò ní gbogbo tẹ́ tí láǹfààní láti máa darapọ̀ mọ́ mi. Olúwabùkọ́lá Adélékè Adégbọlá lórúkọ tí mò ń jẹ́. Ẹ jẹ́ a sáré pàkíyèsí wa fẹ́ nǹkan pàtàkì nípa ìtàn wa nílẹ̀ Yorùbá. Fún gbogbo ẹni tó bá ti ní láǹfààní láti máa darapọ̀ mọ́ wa láti bí ìgbà díẹ̀, ẹ ti kíyèsí wípé ìlú tí a ti dé, tí a ti ṣiṣẹ́ lé lórí nílẹ̀ Yorùbá yìí, ó lé lógún. Kókó kan sì wà tí ó da gbogbo àwọn ìlú yìí pọ̀. Kókó náà ni wípé kò sí ìlú tí ẹni tí ó jẹ́ ọba ń bẹ̀ lásìkò yìí ló ti jẹ́ páwọn lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ débẹ̀. Ọba máa ń gba ìlú ni, ọba ìdólùú. Ẹ lọ bèèrè ìtàn wò. Àmọ́ oníkálukú ló wá mọ ìlànà tí wọ́n fi ń ṣe é, bí wọ́n ṣe ń ṣe é, tí àlàáfíà fi ń jọba láàrin wọn. Àsámọ̀ mi yìí dá lórí Alágọ̀ọ́ Ọ̀yọ́. Ihun tá a nílò lásìkò yìí kọ́ ni nǹkan tí wọ́n ń ṣe. Torí wípé nígbà tí Àtìbá débẹ̀, àgọ́ lásán ni, kì í ṣe ìlú. Kò sẹ́ni tí ò bẹ́ni tí ń bẹ nínú àgọ́ ṣe. Alágọ̀ọ́ kọ́ làwọn èèyàn wá wá, gbogbo àwọn tí wọ́n padà darapọ̀ mọ́ wọn. Àwọn Ọ̀yọ́ tí wọ́n ti fọ́nká nígbà tógun ti fọ́ wọn ká, tí wọ́n gbọ́ wípé ọmọ ọba wà níbí báyìí, ọmọ ọba ni wọ́n wá wá, òun ni wọ́n wá darapọ̀ mọ́ wọn. Ẹ lọ bèèrè wò, ọ̀rọ̀ Odùduwà kọ́ lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ dé Ilé Ifẹ̀. Ọbàntà kọ́ lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ délẹ̀ Ìjẹ̀bú. Ṣùgbọ́n ẹni tó bá ti ní agbára, ẹni tó bá ní ọlá lára, onímọ̀ jẹ́ aṣáájú lórí àwọn tó bá bá ń bẹ̀ ni. Àwọn ni wọ́n wàá mọ bí wọ́n ó ṣe máa tó. Mo sì wòye wípé àṣírí yìí hàn sí àbúrò Ọ̀já, ló fi jẹ́ wípé ní kété tí àbúrò Ọ̀já yìí kẹ́fìrí Àtìbà pẹ̀lú ẹ̀gbọ́n rẹ̀, ló pe ẹ̀gbọ́n rẹ̀ pé ẹni tó gbà tira yìí ó gba ilẹ̀ mọ́ ọ lọ́wọ́, ẹni tó gbà tira yìí ò ṣeé bá, kò ṣeé gbà tira, torí wípé bí ọmọ ọlá bá ti wà, ọlá máa yí mọ́ wọn, ọlá máa sún mọ́ wọn ni, wọ́n ó sì gba ibẹ̀. Àbúrò Ọ̀já jà ń tòótọ́, àmọ́ Ọ̀já ò gbà. Ìyẹn ló bí òwe tó máa pa wípé à ń torí ọ̀já jà, ọ̀já níta ní í jà lẹ́kùlé òun. Torí bábúrò Ọ̀já ṣe gbìyànjú tó gbógun ti Àtìbà pé kó má bàa dúró tó, Ọ̀já fúnra rẹ̀ ló ní fi í lẹ̀. Eléyìí náà sì lọ̀jẹ́ ní Àtìbá rí tó fi fún oyè Aṣípa dá àwọn èèyàn Ọ̀já lọ́lá láti darapọ̀ mọ́ àwọn Ọ̀yọ́mèsì kí wọ́n lè jọ máa ṣàkóso Ọ̀yọ́. Wọ́n sì ń ṣàkóso, wọ́n jọ ń gbé lálàáfíà. Kó tó di wípé ọ̀làjú wá dé, tó di àwa la nílẹ̀ kẹ́ ẹ tó dé, ẹ lọ bèèrè ìtàn wò, kò sẹ́ni tí ó wá gọ̀ ìlú nígbà tí wọ́n rí wípé ẹni tí ó jẹ́ akíkanjú tó lè dáàbò bò tó lọ́kàn lára nǹkan tí wọ́n fi ń fẹlá láyé àtijọ́ lógún wà. Wọ́n máa fogún fẹlá ni àwọn tí wọ́n lágbára wọn fi lọ kó àwọn tí wọn ò lágbára lẹ́rú. Ṣùgbọ́n wọ́n rí wípé àwọn sì lè rí ààbò lábẹ́ ìṣàkóso àti lábẹ́ ààfin, lábẹ́ ìṣàkóso àti ìṣèjọba Àtìbà. Òun lọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe darapọ̀ mọ́ wọn tó jẹ́ kí ìlú ọ̀hún ó tètè tẹ̀síwájú. Ìlú ọ̀hún sì ti ń tẹ̀síwájú, ó ń rọgbọ kó tó wá di wípé ọ̀làjú wá dé, tó wá di pé oníkálukú bẹ̀rẹ̀ sí ní tútàn tó ń da kínní. Kò sí nǹkan tó burú nínú wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ yàn láti bọlá fún ìran àwọn tí wọ́n kọ́kọ́ pàgọ́ sí ìlú kó tó sí Ọ̀yọ́ kó tó di ìlú. Àmọ́ ẹ má torí pé wọ́n gbé adé fún yín kí ẹ wá lẹ́ fẹ́ tún ìtàn kọ. Bó ṣe ṣẹlẹ̀ lọ́dọ̀ yín náà ló ṣe ṣẹlẹ̀ káàkiri ìlú, kò sì síbi tí wọ́n ti fẹ̀dí ara wọn ta. Ohunkóhun tó lè wù kó máa ṣẹlẹ̀ láàrin yín, ó yẹ kẹ́ ẹ lè mọ orí pé àgbàlagbà ni yín, ó yẹ kẹ́ ẹ lè mọ bẹ́ẹ̀ ṣe yanjú ẹ̀ láàrin ara yín láì fẹ̀dí ara yín síta. Torí bẹ́ẹ̀ bá torí eléyìí àyè bẹ́ẹ̀ dá gbogbo nǹkan, gbogbo ohun tá à ń ṣe lásìkò yìí, ó ní àkọọ́lẹ̀ wà fún, ìtàn ò sì ní gbàgbé ẹnì kọ̀ọ̀kan wa.